أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. A dúpẹ́ fọ́lọ́run ọba tó nílé ayé. Àwa fi ìbà fún ọba tó ní ayé tó ní ọ̀run, ọba ìmọ́lẹ̀, ọba àkókò, ọba ìgbà, ọba àyè, ọba tó ní mímí, ọba tó láìmí. A ṣèbà fọ́lọ́dùmarè. A sọ pé Allahu Akbaru, Ọlọ́run ọba ó tóbi, Ọlọ́run ọba ó tóbi, kò sí ohun tó fi ń tóbi tó rí Ọlọ́run. Gbogbo ìgbà, gbogbo àsìkò táwa bá ti wà nínú ayé, kò sẹ́nìkan tá a mọ̀ bẹ̀, kò sẹ́nìkan tá a mọ̀ pè, kò sẹ́nìkan tá a mọ̀ fi ẹ̀yìn ju Ọlọ́run ọba lọ. Nígbà gbogbo, lásìkò gbogbo, ní ààyè gbogbo, àwọn ọmọ èèyàn Olódùmarè Allah. A mọ̀ sọ pé kò sẹ́nìkan tá a lè fi wé, kò sẹ́nìkan tá a lè yìn, kò sẹ́nìkan tá a lè bẹ̀ tó ju Ọlọ́run lọ.
Allah akbar.
Ètò yín ètò wa, ètò yín ètò wa, ètò yín ètò wa, Ènìyàn Láṣọ Ara Mi, òun ló wà lórí afẹ́fẹ́ lásìkò yìí. Tí ẹ bá sì wo ìjókòó wa, tí ẹ wo ìkàlẹ̀ wa, ẹ rí i pé alájà wa Hajara Kọ́bùrà, àwọn ni wọ́n wà ní ìjókòó yìí pẹ̀lú alámòójútó ètò wọn tí à ń pè ní bùrọ̀dá wa Musa Adébáyọ̀ Àgbáyé. Àwọn méjèèjì ni wọ́n kalẹ̀ tìbà sórí ètò wa lẹ́nìí. Alájà, ẹ káàbọ̀, ẹ kú ìjókòó, ẹ bá wa kí ara ilé.
Alhamdulillah, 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 adúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Ọba tó fún wa lọ́jọ́ òní rí, tí ọba fún wa kò sí ohun tá a fẹ́ ṣe, ṣùgbọ́n lópin ìgbà tó ti fún wa, a ní láti dúpẹ́ fún ni.
Alhamdulillah.
Ọlọ́run má jẹ́ ọ̀nà ọpẹ́ ẹwọ́ kan.
Àmín.
Látara pa wá dúpẹ́, àkí gbogbo àwọn bàbá wa nínú ilé, àkí gbogbo àwọn màmá wa pápátá látòkèdókè, àkí gbogbo àwọn àfa, àwọn àlè ulama, àfọlọ́n kí yín, àfànàbí ọ̀rẹ́ ẹ̀ kí yín, àkí wa ní kíkí tí ò ní sú wa níyìn ayé. Tó bá dọjọ́ gbéǹde tá tó fi pàdé ara wa pé sàlámù àlékún wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
A'udhu billahi min samatatil wadahi wa minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ètò wa tòní yìí ta fẹ́ gbé sérí afẹ́fẹ́ tẹ́ bá wa gbé yẹ̀wò lọ́jọ́ tòní. Òun ni kí la lè ṣe ta lè fi jèrè ọmọ níwà fún àwọn ọkọ wa. Kí ni ìgbésẹ̀ ta lè gbé tá a tiẹ̀ fi lè láyọ̀ lórí àwọn ọmọ wa? Báwo la ṣe lè rìn tó fi jẹ́ pé bá ń bá ń dọjọ́ alẹ́, àlàáfíà ó sì fi torí wa? Mo wá fẹ́ sọ fáwọn ìyá wa nínú ilé, torí àwa náà la lẹ́rù òun jù, pẹ̀lú àwọn àbúrò wa, pẹ̀lú àwọn ẹ̀gbọ́n wa àtàwọn ọmọ wa. Torí ẹlòmíì lè má mọ̀ pé òun ti kọjá àyè látara pé òun ti bà nǹkan jẹ́ lórí àwọn ọmọ ẹ̀. Ẹlòmíì sì lè má mọ̀ pé òun ti ń ṣàṣìṣe látara ohun tóun ṣe, bóun ti fi ń ba nǹkan jẹ́ fáwọn ọmọ. Ẹlòmíì tún wá lè má mọ̀ pé ohun tóun ṣe yẹn, Ọlọ́run ti ń bínú sí òun. Ara àbínú tọ́lọ́run bínú sí, torí Ọlọ́run lóun ó gbẹ̀san lára ìyá sọ́mọ, òun ó gbẹ̀san lára bàbá sọ́mọ. Ó lè jẹ́ pẹ̀sán tí ń bọ̀ láti ké lórí ọmọ. Àwọn kí la wá lè mọ ṣe níwà o, àbí kí la lè mọ ṣe, àbí kí ni àwọn ìwà tá a lè mọ wù pẹ̀lú àwọn àdúrà tá a mọ̀ fi tì nídìí tí gbogbo ọmọ fi lọ déédéé àti déédéé, síwájú sí i àti síwájú sí i. Torí ìmọ̀ sọ pé ohun tá a bá ṣe láàárọ̀, ọ̀sán lè béèrè lọ́wọ́ èèyàn. Ohun a bá tún fọ̀sán ṣe, alẹ́ ò tún béèrè. Èèyàn wá lè fi àárọ̀ Kéèyàn fi tún ọ̀sán ṣe ń gbà míì, èèyàn sì lè fi ọ̀sán kéèyàn fi tún àárọ̀ ṣe. Kódà èèyàn máa ń fa alẹ́ tún méjèèjì ṣe. Torí Ọlọ́run ní gbogbo nǹkan téèyàn bá ti ṣe, téèyàn bá ti mọ̀ pé ohun tóun ṣe ò dáa, tó bá ti tọrọ àforíjì lọ́dọ̀ òun, aláforíjì lòun Ọlọ́run, òun ó sì yááfì èèyàn. Kò sí nǹkan méjì tá a lè ṣe àwa tá a bá ti ṣe mistake ju pé ká máa rawọ́ ẹ̀bẹ̀ síwájú Ọlọ́run lọ. Ẹ̀ṣẹ̀ wo la mọ̀ tá a dá? Èwo la mọ̀ tá a dá? Ìgbésẹ̀ wo la mọ̀ tá a ti gbé? Èwo la mọ̀ tá a ti gbé? Ó ṣeé ṣe kẹ́lòmíì ó rántí àwọn ìwà tó ti hù, láwọn ìwà tí ò dáa síwájú àbí tí ń hù lọ́wọ́lọ́wọ́ tàbí tó ti ṣe sẹ́yìn àbí tó tún ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ láti pé òun fẹ́ mọ̀ sí. Tá a bá wá rántí pé Ọlọ́run lẹ́san ń bẹ, ó yẹ kí gbogbo wa ká fàrọ̀ ara wa, ká má hùwà tá a fi jẹ̀bi bọ̀ lórí àwọn ọmọ. Àbí kí láǹfààní èèyàn tó wá bímọ sáyé? Ààrẹ ni ó bí mẹ́jọ, ààrẹ ni ó bí mẹ́fà, ẹni ó bí mẹ́ta, ẹni ó bí mẹ́rin, kódà ọlọ́mọ ẹyọ kan ọmọ ni, torí ẹyọ kan yẹn lè dirú kó dìgbà. Tó wá fi gbogbo ìgbé ayé rẹ̀, tó wá fi ṣòfò lórí ọmọ ẹ̀, tí ò wá jèrè ọmọ. Ìgbà tá a ṣe wàhálà lóyún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ oṣù 9, ẹlòmíì ò ya wèrè nínú oyún tí wọ́n ń bínú, ẹlòmíì itọ́ ní òtún títí tí èbí mọ, ẹlòmíì ò tiẹ̀ ní gbérí lẹ̀ pàápàá tẹ́rò pé yóò tiẹ̀ kú ni kó tó bímọ. Ọlọ́run wá fẹ́ lòmíì ká máa kóbó, ká máa kóbó, ká máa kóbó, nǹkan ò ní ṣe é. Kódà ọsítù gẹ́mọ̀ lé ní kó tó lọ. Ibi tọ́lọ́run fi rọ ẹlòmíì lọ́rùn gan, ó lè jẹ́ pé lẹ́sẹ̀ bẹ́ẹ̀dì rẹ̀ ni ó bímọ sí, wọ́n sì fàbẹ́ gbé tẹlòmíì kúrò. Ẹlòmíì wá ní iyì o, odidi ọ̀sẹ̀ kan yọmọ bẹ́ẹ̀ tí rọbí, bọ́kọ tí ń sáré ká, ìyàwó ní òní lálàáfíà, yóò wọ́n kẹ́bí sínú rònú. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, kéèyàn wá ṣe wàhálà nìkan mọ́ wá jèrè ọmọ, olúwẹ̀ wáyé òfútù fẹ́tẹ̀. Ayé asán lèyẹn wá. Kí ni wọ́n fi ń lóore jù ni pé gbogbo ibi tá a bá ti ń ṣàṣìṣe, ká mọ́ wò pé bóyá tiẹ̀ fẹ́ wádìí àṣìṣe ni, ju pé ká mọ bẹ̀bẹ̀ síwájú Ọlọ́run lọ. Ẹ̀bẹ̀ wa síwájú Ọlọ́run ni òun ló lè mú wa jèrè ọmọ, pàápàá jù àwọn obìnrin. Torí ìdájọ́ ọkọ ò sí lọ́wọ́ wa, ọwọ́ Ọlọ́run ló wà. Sọlọ́run ti gbé e kalẹ̀ o, ó sì ti yọ wá hà ẹ̀, ń sì ń lò ó bó ṣe wù ú. Ká fi gbogbo ẹ̀ lẹ̀ fọlọ́run. Àtúnṣe tiwa tá a fi ní jẹ̀bi bọ̀ látara bí wọ́n ti gbé wa nì ní làwọ̀ ọmọ wa. Torí àwọ̀ ká wá gbìyànjú ká straight ara wa látara pé kí ni ká bàa lè jèrè ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ní sunkún lórí ọmọ ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Abẹ́ ríta ni tẹ bá ní ń parọ́ ẹ bọ́ ọ̀tà mànà ọ̀ ọ̀yọ́jú lójú wíńdò, ọ̀rọ̀ wíńdò là ń sọ yìí ni. Àní bọ́ọ̀tà kò wo ohun tí ń lọ lọ́wọ́lọ́wọ́. Tí ó bá tiẹ̀ sí ládùúgbò rẹ̀ lọ síríìtì kejì, ọmọ ohun tá à ń wí. Sọmọ tó gbé ṣòkòtò síbẹ̀ ń bẹ̀rẹ̀ di la fẹ́ wò ni. Àbọ̀mọbìnrin tó fi bọ́ǹsọ̀tì tí fi ń kiri àdúgbò pẹ̀lú sẹ́ńgílẹ̀tì tí ò bu àyà. Sọmọ tí wọ́n rún mọ́gbọ̀n ẹ̀kọ́tà la fẹ́ wò ni. Àbọ̀mọ tọ́lọ̀ bá wọn bí wọ́n mú kó dé ààrẹ front kí lòun ní òbí yóò bí gégé mú. Kí ló wá fà á o? Àwọn òbí náà ni àìmójútó nìní àtàì nítẹríba fáwọn ọkọ wa àti ìgbésẹ̀ tá à ń gbé tí ọ̀lẹ́tọ̀ọ́ kọ́ yẹ ká gbé rárá rárá. A ti kọlu nǹkan tí ò yẹ ká kọlù látara àwọn ọkọ wa. À ń wò pé wọ́n ṣẹ̀ wá, wọ́n ṣẹ̀ wá. Àwa ní ọgbẹ̀sán àgbẹ̀sán. Ẹ̀san wa lórí àwọn ọmọ ní wà ń báǹsì lé lórí. Ṣé èbó mi nídùn? Ẹ̀ bá ń kọ̀rẹ́tì ẹ̀. Gbogbo ẹ̀san tá à ń wò ní lórí àwọn ọmọ ní o. Tẹ́ bá rí ọmọ mi ń ta lọ́mọ àwọn ọ̀rẹ́, kódà bọ́tẹ̀ ìjọmọ ọ̀tá gan tó yẹ kó rìnrìn tí ò yẹ kó rìn ni. Ṣèbóhùn ní pè wá lọ́tà ń gbà wọ ọmọ lọ́tà. Ìrìn tí rìn gan bí wa nú yàtọ̀ fún pé bóyá àyà rẹ̀ tiẹ̀ jọ́ta wà àbí bàbá ẹ̀ ni ó tiẹ̀ pé ká fẹ́ da. Tẹ bá pàdé ọmọ mi, ẹ fàṣọ bojú ni látara àmúra mi. Ọlọ́run sádà gbogbo ayé lóríṣiríṣi ni ó kú sùúrù o. Tí ó bá ṣe sùúrù lọ́mọ tó fi ṣòkòtò síbẹ̀ ń bẹ̀rẹ̀ ẹ̀dí tó bá la nífàdí, tó yàgbẹ́ gbóná, tó rẹjú kàn, tó wá da padà nọ́mà, yọ mọ̀ pé nǹkan ń bẹ. Ṣùgbọ́n lọ́hùn tí èèwà àná ní tòtòtò yìí ń kọ́ ọdọọjọ́ náà lọ́hùn tó bá wá fẹ́ na ọmọ mú pẹ̀sẹ̀ ní pẹ̀lẹ́, ẹ lọ béèrè ìkọsẹ̀jáyé mi lọ́dọ̀ ìyá tó bí mi àti bàbá mi. Ìyá mi òun ló kó mi sẹ́, torí bàbá mi ti ẹ̀rín re, Gbọ́ jẹ́ pé ìdájọ́ lọ́wọ́ ọ̀wọ́ Ọlọ́run lọ́wọ́. Béèrè lọ́wọ́ ìyá mi àwọn ìrìn àjò tó rìn. Kí wọ́n tó pilẹ̀ mi, bọ́kọ bá wí kan mẹ́jọ ní òwí o. Nígbà wọ́n pilẹ̀ mi tán tí wọ́n ebi mi kọ̀ sálàáfíà kan nulẹ̀. Ìbànújẹ́ òun sùúrùtù wọn bá gbé. Gbogbo ìgbà tó yẹ kí n yan kádàrá tèmi, fìtínà ní fi yàn. Gbogbo táìmù tí dùnú ń bọ̀ wá táwọn màláìkà dúró tèmi tó yẹ kí n fi yan nǹkan tó dáa, ìgbà ni wọ́n gbàgbà kòkòrò àwọn lórí ìrònú ní ìyá mi wá. Bẹ́ẹ̀ sì ni òun lọ́nà fa wàhálà yìí o. Jẹ́jẹ́ bàbá mi kúkú jókòó. Ìyá mi lọ́tọ́ bàbá mi. Kí la wá fi tọ́ wọn? Pàdánù lásìkò. Bàbá wí, ọfárígá. Kò mọ̀ pé gbogbo ìbànújẹ́ tóun fún bàbá ní lọ́wọ́ kan lọ́hùn sì ń ṣẹ́bi lé. Ibi tí wọ́n ń ṣẹlẹ̀ ní wọ́n ń pọ̀ sára ọmọ. Ọkọ sọ ọkọ jọ kọ̀ fọ́, ọkọ ṣe tán tí ọ̀lọ̀ tà. Sàláwù bí mo ní kọ́ bá ń fọṣọ yìí ni. Ẹbí mi pé sóbì ń jẹ́ Sàláwù bí ẹ̀jẹ̀ ń pè é bẹ́ẹ̀. Ìwà wa ló mú mi pè wá ń Sàláwù. Torí wà tọ́da kan ò sí lọ́wọ́ wa o. Èyí a bá ṣe tọ́da àṣìṣe ni. Gbogbo wọn Ọlọ́run fi dá wa, ìwà tọ́da ni, ṣùgbọ́n ṣètàn gbà lọ́wọ́ wa, ọgbà burú lé wa lọ́wọ́. Àwa náà wá gírápù kọ́pì ṣètàn o. Gbogbo wa táwọn kò sí wà tọ́da. Téèyàn bá wá ṣètò Ọlọ́run kọ́, kí ni ọkàn ní àbùkù. Tọ́ ọ bá kàn lórí ara rẹ, ọkàn lórí ọmọ o. Hey! Ká gbìyànjú ká ṣe dáadáa fáwọn ọkọ wa látàtórí pé tí wọ́n bá ń lo ìjọkọ lọ́wọ́, káwa ọmọ lo ǹjẹ́ sùúrù. Tọkọ wa bá ń lo ǹjẹ́ ìbínú, káwa ó lo ǹjẹ́ sùúrù. Tọkọ wa bá ń lo ǹjẹ́ àṣẹ, káwa ọmọ lo ǹtẹ̀lé àṣẹ. Tọkọ wa bá ń lo ǹjẹ́ níyàn lọ́wọ́lọ́wọ́, káwa ọmọ lo ǹjẹ́ ìtẹríba. Tá a bá lo àwọn nǹkan wọ̀nyí, àlàáfíà mọ̀ dé. Ẹ rí i pé mo ń sọ̀rọ̀ àwọn òbí wa àná, òbí wa àná, òbí wa àná. Àwa ní ó padà di òbí àná. Ohun àwọn tàná ṣe ni ẹja sọ síta. Bóyá tá à ń bá tẹ̀ ń tẹ̀lé wọn díẹ̀díẹ̀, àní sin ẹsẹ̀ gbé. Mo fẹ́ fi ìyá mi sọ ìtàn. Látijọ́ mo ti gbọ́njú, èmi ò rí bí wọ́n jà àti bàbá mi rí o, bẹ́ẹ̀ wọ́n sì ń já. Ṣùgbọ́n wọn ò jáwọ́ ọmọ òrì látàntorí pé kí ni kígbe ayé wọ́n ba lè dáa. Ìyá tèmi mọ́ bẹ bàbá tèmi o, bẹ́ẹ̀ lèmi náà sì ń try best mi látàntorí pé kí ni mo fẹ́ fìwà jọ̀yá mi. Táwọn fẹ́ fi tiẹ̀ jọ. Ńjọ́ ìyá rẹ̀, jọ́ bàbá rẹ̀ gbáyé ẹ̀ létí, bí wọn náà lọ fà kólà kọ́nà bàbá nítorí pé ń bá ìyá rẹ̀ wí ni. Ìyá rẹ̀ yan bàbá rẹ̀ lódì, ìwọ náà bẹ́ẹ̀rì òdì. Áhàhá, sọ gbìjà yẹ́ ẹ̀ ni ọmọ wọn ti ń fàbọ̀ kí wo tó dáyé. Ńgbọ́ wá dáyé lọ wá ẹsẹ̀ wá rí i pé ìyá ń jẹ̀yẹ́ ẹ̀. Ńgbà ìyá rẹ̀ ti fìyà jẹ bàbá rẹ̀, ṣé wọ́n bẹ́ńbẹ́ ńgbà náà? Kò níbi ó dé kí bàbá rẹ̀ tó yarí pé ń gbọ́ lajú yìí. Òun ọ̀fẹ́ kí wọ́n ní ọ̀tọ́ lọ kàgbákò ru tìyá rẹ̀ tó bá jọ́kùnrin. Tó bá sì wá jóbìnrin, òun ọ̀fẹ́ kò mú wà ìyá rẹ̀. Wọ́n á gbìyànjú láti pé ńgbà tóun ò rí gbà ni tí wọ́n ọmọdé òun ó ṣeé ṣe kójú lẹ. Obì mi ò ní jù lẹ́ o. Níbẹ̀ ń bi corona bilis yìí náà ni. Sùrùtù. Táà bá wà ń ṣe lẹ́yìn bó lábàbọ̀ rẹ̀ já lórí ọmọ. Àwa ara àwọn ọmọ níṣe táwọn à ń bí. Gbọ́ jẹ́ pé àwọn wà táwọn wù ló le, àwọn ọmọ wa náà wá le. Tó bá pe ọmọ ọlọ́mọ kan tó ní káì, òun kí lọ wọ̀ yìí, yóò pe ìyá gbójú bẹ́ẹ̀. Ọwọ́ bá débi pé wọn ò fi bàbá dásà mọ́ níṣẹ́, àwa ìyá wọn fi ń dásà. Ọjọ́ kan lọmọ kan lọ, mo sì fẹ́ fóònù fi ọgbẹ́ ó fi ọwọ́ máa sí ìkọ́ mi. Ǹjẹ́ ọmọ sórí náà ni? Oníyàá máa jojú yín. Mo ló jojú, oní máa jojú ìyá yín gan. Ah! Sọmọ tó lóun ó jojú mi tí ó jojú ìyá mi tó ti kú látàìmọye ọdún. Tó bá ní òní jẹ́ tó jojú mi tọ́lọ̀ jojú ìyá mi sáré. Ṣé nǹkan òde? Ṣé nǹkan òde? Mo kúnlẹ̀ mọ bẹ́ẹ̀. Ṣèbọ́mọ ní bòbí ń gbà kan. Àwa là ń bá àwọn ọmọ wa nísìnyí o. Tá a bá wà ládi pẹ́pẹ́ ya ń tẹ̀lé ọmọ ká rántí pé ọjọ́ kan là ní sí láyé mọ́ tá a pa tẹ̀lé wọn. Ìbọn ń bẹ láyé lọ́n tẹ̀lé ọmọ rẹ ká. Tó o bá sí mọ́ ńkọ́, sódìdé náà sàréè ni. Ọmọ wa jìyà tiẹ̀ nínú sàréè, ọmọ tó máa kírètì omi ni ó tó mọ fílẹ̀ fún yàn. Ǹjẹ́ bá wá ṣe pẹ̀kínpẹ̀kí tẹ pàdé tó dijọ́ ọ̀dájọ́? Bọ́lọ́mbá lóun ọ̀jẹ̀yà yóò pẹ́ lọ́ba ẹni ọ̀tọ́ mi sọ́nà tí ọ̀dà nu. Bọ́bá lóun fẹ́ ṣe nǹkan kan yóò pè mí kọ́.
Ìwọ ìyá náà lẹ́nu ọ̀rọ̀ sọ wíńgbà tó ń bẹ láyé tẹ́lẹ̀ kó tó kú. Ó kú rí nǹkan kan sọ. Bàbá òun ó sì fúrí yọ fẹrù ẹ̀ lágá. Bíi kẹ́yìn ó fi ọwọ́ kan kọ́ òwú bàbá ọkọ̀ ẹrù ẹ̀ yọ lọ torí kọ̀ọ̀kan. Ẹnu kan tẹ́lẹ̀ débi bàbá òfin pé òun ó rí ẹjọ́ kan pé tó Ọlọ́run yááfì ẹ̀. Kọ̀ọ̀rẹ́ kọ́ pé kọ́lọ́run yááfì èèyàn láàyè là. Ẹrú kú kẹ́rù ẹ̀ lọ, ó kù wà tọ́lọ́run bẹ́ẹ̀. Ọmọ rẹ ní òtún wá lùjẹ́ náà torí gbogbo ohun tó yẹ kó ọba wífò ti wà á lé ọ lórí. Ọlọ́run ó pọ̀ wọn yááfì rẹ̀ gbà ìmọ̀. Ìwọ tọ́ ọmọ tó yẹ kó tọ́ sọ́nà ọ̀tọ́ sọ́nà. Ṣé bàbá tí ògbélé ti ń kiri káàkiri sóhun lágbèdàjọ́ lé lórí? Ìwọ ọ̀yá náà ló ní ìdájọ́ òun. Báwo la wá fẹ́ ṣe tí gbogbo ẹ wá fìdá táwa ní òfin ní sàgbákò táàfin rérí ọmọ jẹ? Ọlọ́run, mo fi títóbi rẹ bì ọ́, mo fi jọ́kàn rẹ bì ọ́, mo fànábì Muhammad sallallahu alaihi wasallam mo fi bẹ̀wọ̀ Ọlọ́run. Gbogbo àwa bímọ bímọ, ibi tá a kù sí Ọlọ́run yááfì wa, ibi adédé dúró Ọlọ́run ṣàmójú kúrò fún wa, ibi tá à ń lọ Ọlọ́run ṣàánú wa. Mọ́jà kàgbákò lórí àwọn ọmọ wa, mọ́jà fìtínà Ọlọ́run, mọ́dà wá láàmú Ọlọ́run, mọ́ làálàsè wọ Ọlọ́run, mọ́ yẹ̀yẹ́ wọ Ọlọ́run, jẹ́ bímọ bímọ ó jèrè ọmọ, wọlá títóbi rẹ, wọlá èrè Ọlọ́run, wọlá nàbí Muhammad sallallahu alaihi wasallam. Torí tó bá fẹ́ gba nǹkan lọ́wọ́ Ọlọ́run, àfikọ́ fànábì pọ́lọ́run lẹ́ẹ̀rín. Tó bá ti wá ránàbí pè sọ́dọ̀ Ọlọ́run lọ́ba tán o, gbogbo nǹkan téèyàn fẹ́ nìyọba lọ nírọ̀wọ́ ìrọ̀sẹ̀. Àbí Allah subhanahu wa ta'ala kó dákun kó yááfì gbogbo àwa bímọ bímọ níbi a kù sí, kó ṣàforíjì fún wa, kó wọlá la hawla wala quwwata illa billahi aliyul azim.
Àti àwọn alájà wa, ẹ rí i pé ètò náà dùn, ó kì í pọ́npọ́n, ó kì í pọ̀pọ̀. Bí ẹ ṣe ń wò wá nílé lóko àti ní òkèèrè. So bí ẹ ṣe ń wò wá nílé lóko àti ní ẹ̀yìn odi, àhá. Ẹ rí i pé alájà wa náà ni à ń gbóhùn wọn láti òwúrọ̀. Tí ẹ bá sì wò ó, ẹ rí i pé gbogbo bí wọ́n ṣe ń bá wa sọ̀rọ̀, àtara àtẹ̀mí ni wọ́n fi ń bá wa sọ̀rọ̀ kọ́rọ̀ yìí kó wúlò fún wa. Àtàyè polówó àwọn ọ̀kan tí wọ́n bá wa gbé ètò yìí bó ṣe ń lọ, tí wọ́n bá wa gbé dání. Àkí iléeṣẹ́ Confidence tí àwọn jẹ́ rẹ́sọ̀rẹ́sọ̀ tí wọ́n máa ń gbé aṣọ sí ọ̀gá wa alámùgbálọ́wọ́ àwọn ìyá wa àgbáyé. Wọ́n gbé aṣọ sí wọn lára, bó ṣe native ni, bó ṣe suit ni, bó ṣe aṣọ òyìnbó ni àbí aṣọ tiwantiwa, kódà bó ṣe àgbádá àbí fìlà gòkè, gbogbo ẹ̀ tí ẹ bá fẹ́ ràn ìyẹn gbé wá sí ọ̀dọ̀ wọn. Iléeṣẹ́ wọn wà ní òpópónà Alhaji Rafiu Pass ní ìlú àdúgbò Àjẹgúnlẹ̀. Àjẹgúnlẹ̀ ẹ̀yẹn láti béèrè Confidence, Confidence, Confidence. Ẹ̀ láti béèrè Confidence. Tí ẹ̀yin bá sì fẹ́ pe Confidence, ẹ lè pè wọ́n sí orí ẹ̀rọ wọn. Ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ wọn 08005239445. Ẹni tẹ́ bá fẹ́ pe Confidence láti mọ iléeṣẹ́ wa, bí ẹ bá fẹ́ gbé aṣọ fún wọn, ẹ pè wọ́n, wọ́n dà yín ní ohùn. A ó padà sí ọ̀dọ̀ alájà wa. Wọ́n tún bá wa sọ̀rọ̀ lórí pé kí ni ìrírí wọn, àbí wọ́n lè sọ ìtàn kékeré fún wa lórí ohun tí wọ́n ti fi ojú rí àbẹ́yẹ̀ kan tí àwọn ti rí pé látara ìgbà fọ́kọ àbí látara àìwà dáadáa fọ́kọ tó sì kó bá ọmọ. Ìjẹ́ alájà wa.
Yín. Ìjẹ́ ní ìtàn kékeré tí ẹ lè fi kọ́ àwọn aráàlú lọ́gbọ́n lórí ìhùwà burúkú sí ọkọ tó sì mú ohun tí ò dáa tó kó bá ọmọ, tó jẹ́ pé òun ló sọ ọmọ nìdí ẹni tí ò ní kùkún tí ò rérè jẹ nínú ayé? Ǹjẹ́ ní ẹyọ̀kan àbí èjì nínú ohun tẹ́ ẹ ti rí ní ìrírí ayé? Torí pé ẹ bá wa sọ̀rọ̀ látara ìrírí náà ni, ṣùgbọ́n àwọn èèyàn máa ń fẹ́ gbọ́ pé kí ni ìtàn èwo làwọn fẹ́ gbé ó ṣẹlẹ̀ sí lágbájá báyìí, lágbájá ọmọ tàbàdì, bàbá tiẹ̀ dárúkọ rẹ̀, ṣùgbọ́n lágbájá wọn lágbájá nígbà báyìí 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 ló sì sọkọ, ṣùgbọ́n gbà tá a padà rí a rí pé ìwà tíya rẹ̀ ó sọkọ ló bá yé ọmọ rẹ̀ jẹ́.
Allah akbar. Àwọn ìrírí ayé pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n a sọ bíi méjì bí abẹ́yọ̀ kan. Ló fi dàbí ká ní pé gbogbo prógráàmù mi lórí ọmọ, ọmọ, ọmọ àti àwa ìyá ni mo fèsì, torí díẹ̀ ń tọkùnrin nínú gbogbo nǹkan. Níwọ̀nba táwa náà dáyé yìí, mo rí ìyá tó jẹ́ pé ó lo ìgbé ayé tó wù lọ́dọ̀ ọkọ, ó dára tó wù lọ́dọ̀ ọkọ, ó lo ọkọ, ó lo ojú ọkọ, ó lo ẹ̀yìn ọkọ, tí í ṣe front and back. Tó bá jẹ́ pé èèyàn tó bá lọ́ mọ́ lo ẹ̀gbẹ́ ọ̀tún àtòsì ni mo fẹ́ lè polo. Ṣùgbọ́n gbà tóun ní ọwà padà ẹ̀ńdí, Ọlọ́run fún wọn lẹ́mìí gígùn. Ọlọ́run fún wọn lẹ́mìí gígùn, Ọlọ́run sì fún wọn lọ́mọ. Bàbá ò fojú rírí kú rí o, Ọlọ́run bo bàbá láṣìírí. Kí láṣìírí tọ́lọ́run bo bàbá, ó fi kú bò láṣìírí. Bàbá wa kú tán, àwọn ọmọ wa fèsì ìyá yìí. Ìyá tí mò ń sọ yìí, ó yàgbé ara, kọ̀rẹ́ ni tábà fún. Ó yàgbé ara tó sì ní ọmọ mẹ́jọ tó dájú láyé. Jíjẹ mímu yóò tọrọ láàárọ̀ kó tó jẹun ni. Àwọn ọmọ rẹ̀ sì làmìlakùn. Wọn ò sì rí, wọ́n sì ń bẹ nínú ìlú. Kódà tó bá mọ́rọ̀ wọn lọ pé ìyá yín yìí báyìí ní ṣe wọ́n pọ̀. Ìbẹ́ náà sẹ́sẹ́ yìí ní ọ̀bà wa tẹ́ bá mójútó. Ṣéwọ̀ tí wọ́n wá lọ tọ́ lọ fẹjọ́ ìyá sùn pé báyìí ní ìyá ń ṣe, tí wọ́n ní wọn bẹ náà sẹ́tì wọ́n ní òsè yóò yàn lè lọ́mọ níjọ́ kejì. Wọn ò ní sọ pé ohun tí ìyá àwọn ṣe ni àbẹ́sàn tí ìyá àwọn ń gbà bá tiẹ̀ ní kò tún sẹ́sìn òbí lọ́wọ́ ọmọ náà bákan náà, torí àwọn náà tún gbìn ní. Sàmọ̀kọ́ yẹ káwọn ò tiẹ̀ gbìyànjú láti tọ́jú ìyá ní látàsórí pé kí ni káwọn ní òtún má kẹsàn. Sẹ́mọ̀ pé ẹ̀san ọmọ gẹ́rí ẹ̀san lọ ni. Ṣùgbọ́n òun ìyá ní ṣe Ọlọ́run fi ta lójì. Tí bàbá bá ń bẹ ni wọ́n mọ̀ wọlá bàbá mọ́lá, torí bàbá ò ṣe nǹkan tí ọ̀dà, ìyá yìí ló ṣe ohun tí ọ̀dà. Bàbá wa kú, ìyá ń bẹ. Kí ìyá náà tó kú, ojú ẹ̀rí tàlàfí, orí wúkú, bìárí orí ẹ̀ Ọlọ́run tó fi lé e fún. Gbogbo bímọ bímọ tí bá ń wà tí ọ̀bá dakọ́ tẹpá mọ́, tá a bá wí tó létí òun lè òun ọ̀gbọ́ ọ̀bọ̀n kò bókó tó bá na abiyamọ mi yọ sáré jẹ̀nẹ̀jẹ̀nẹ̀ náà. Mo fi ní báàrọ̀ ọ̀bá sọ̀rọ̀ tó dákẹ́, tọ́sán kọ̀ tí ò wí nǹkan, tó bá di lálẹ́ ni ó sọ̀rọ̀, àfi tá a bá lẹ́mìí gígùn tó kú tọ́lọ́run bá fi kú bóyàn láti rí.
Báàrọ̀ bá
Tá òun àárọ̀ bá fàárọ̀ sí ọ̀sán ó béèrè, alẹ́ ní ọ̀wà sọ̀rọ̀. Ọbẹ̀ tàkà fàárọ̀ sí dáadáa, kọ́sì ọba lè gbé wọn tó dáa wá, kálí ọwá lè sọ dáadáa.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé alájà wa, ẹ ṣé, àdúpẹ́, àdúpẹ́. Wọ́n ní níbi tí ó lè là ń bá ọkùnrin, níbi tí ó bá sì yàn tó yàn tó yàn tó tún yàn yàn yàn, òun là ń bá àgbàlagbà, torí pé wọ́n ní baálé ilé kú, ilé Kò sì sí ohun tá à ń pè ní baálé ni pé ẹni tó mọ ọ̀rọ̀, tó mọ àṣà, tó mọ àyè, tó mọ ètò, tó mọ àsìkò tí à ń gbé gbogbo
dá o. tó tún wá mẹ̀tọ́.
Tó sì mẹ̀tọ́, tó sì mọ ìrírí báwo ni gbogbo nǹkan ṣe ń lọ lọ́tùn lósì. Àdúpẹ́ fún yín, àdúpẹ́ fún yín. Ọ̀kẹ́ lẹ sọ fún wa yìí, ìjẹ́ ẹ̀yin tún lè fi kún fún wa ọ̀kan lára ohun tẹ́ ẹ gbọ́ bóyá látọ̀dọ̀ àwọn òbí tó bí yín? Torí àwọn ọ̀wá wọn sọ pé ọmọdé ọ̀bá tàn yóò bá àrọ́bá, wọ́n ì sọ pé àrọ́bá Bàbá àtàn.
bàbá àtàn ni.
Ìjẹ́ ẹ tún lè sọ fún wa nínú nǹkan tí ẹ̀yin ti gbọ́ lọ́dọ̀ àwọn òbí tó bí yín, àbí ẹ gbọ́ látọ̀dọ̀ rẹ̀, Àbí ẹ gbọ́ látọ̀dọ̀ aládùúgbò pé nǹkan báyìí mọ̀ ṣẹlẹ̀ látara pé ìyá àwọn lágbájá yìí, ìwà tó wù sí bàbá wọn rèé, ẹ wá wo gbígbẹ̀yìn rẹ̀ sí.
Ìwọ̀nba èyí tí mo rọra sọ fẹ́rẹ́fẹ́ nìyẹn, lóòótọ́ alájú rí ni, ṣùgbọ́n bẹ́nu tàn táwọn ìyá wa máa ń sọ, torí afẹ́sọ̀yá nìdáwẹ́wà táwa mọ́ fi ń ṣeré. Àwọn ìyá wa ni wọ́n wà mọ́ sọ pé ká mọ̀ sọ́ digbá àkólẹ̀. Ẹ̀san ní ń kó, ṣùgbọ́n gbogbo ohun yòówù táwa ní ọba ṣe, ká mọ tara ìyá yẹn wò ó, torí táwa náà bá dàgbà tó róbìn ni wá. Àwọn ìyá wa tún wà mọ́ sọ fún wa pé ìgbésẹ̀ táwọn bá ń gbé ká wò ó, ṣùgbọ́n ìgbésẹ̀ táwọn bá ń gbé ìyá ọba dabẹ̀ ní ká wò. Èyí tí ọba dabẹ̀, ọkàn tiwa góòtì mọ̀ sọ pé àwọn àyè yìí ọ̀dà, àyè yìí lọ́dà. Ṣùgbọ́n wa mọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo dúpẹ́ pé mo ní yàrá tó fi wá tún tèmi ṣe ya Musa bí ìyá ò bá ṣe
wá rí, bóyá lọmọ ó soríire.
Àní àdúpẹ́ pé a ní ìyá rẹ̀ tó fi wá tún tàwa ṣe.
Bí ìyá ò bá wùwà rí, bóyá lọmọ ó soríire.
Àwọn òbí tiwa náà rí, ṣùgbọ́n ra pé wọ́n rí àtẹ̀mọ́ra rẹ̀ ló jẹ́ kí ni o káwọ̀ ọmọ dà lónìí. Kò sẹ́ni tí èèfẹ́ dà, owó òbí ẹ̀ lọ́wọ́. Ọlọ́run jẹ́ àjòbí yẹn fáwọn ọmọ tiwa náà.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ ìyá wa, dúpẹ́ gan-an. Wọ́n ní àgùntàn tó bá bẹ́jẹ́ ajá rìn Yóò jẹ̀gbẹ́.
ní ọjọ́ ẹgbẹ́.
Àṣé tí àgbò tó bá bá ẹṣin rìn, òun náà láti sáré.
òun ní ọjọ́
Eléyìí náà jẹ́ kí a lọ sí ọ̀dọ̀ ọ̀gbẹ́ni wa Musa Àgbáyé. Ǹjẹ́ gbogbo bí ẹsẹ̀ rí tí àwọn ìyá wa alájà wa tí wọ́n sọ̀rọ̀ láti òwúrọ̀, ṣé ẹ̀yin, ṣé ìsọkúsọ ni wọ́n sọ ni, àbí ẹ̀yin náà ní nǹkan bóyá gbólóhùn mélòó kan tí ẹ fẹ́ fi dá sí ọ̀rọ̀ tí ìyá wa ti ń sọ látàárọ̀? Wọ́n ní torí pé nígbà tí a bá ti bí ọmọ, ọmọ ti gbà yóò sì mọ rí ìrírí inú ayé, òun náà mọ kẹ́kọ̀ọ́ kan àbí méjì. Ǹjẹ́ ẹ lè rí gbólóhùn bíi méjì torí gẹ́gẹ́ bíi pé ìyá láyé, ọmọ náà ló sì wà lẹ́yìn ẹ̀gbẹ́ yìí? Ǹjẹ́ a rí nǹkan kan tó jẹ́ pé àwa náà ti rí lára àwọn òbí wa pé á nǹkan báyìí báyìí, àbí inú àwọn tá à ń bá gbé afẹ́kẹ̀ fi tó aráyé létí?
Alhamdulillahi alladhi rafa'a samawati bighairi samawati bighairi sawaniha. Wassalatu wassalamu ala rasulillah. Alhamdulillah. Dá ọpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A fi ẹyìn fún aláìlọ́run àní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀rọ̀ tí àwa ń sọ láti àárọ̀, ẹni tó bá ní irọ́ nẹ, a jẹ́ pé òǹtọ̀hún ó fi etí ọ̀tẹ̀ gbọ́ àti àìfi làákàyè kalẹ̀. Ẹ rí i pé ohun tí ìyá wa ń sọ yìí, òdodo ọ̀rọ̀ ni, wàláhì lazim. Torí tí ìyá ò bá hùwà re fọ́kọ, kò sí ọ̀nà tó fẹ́ gbà láyé, kò sí ọgbọ́n kan tó fẹ́ dá ní ó kó èrè rẹ̀ látara ọmọ. Wàláì. Àwa náà pẹ̀lú bá ṣe kéré yìí, a ti rí àwọn ìrírí, àwọn ìrírí, àwọn ìrírí lórí àìṣe dáadáa obìnrin sí ọkọ tó sì ti rí ẹ̀san rẹ̀ látara ọmọ.
Allahu Akbar.
Wàláì. Mo ní ìyá kan tí mo máa ń lọ sọ́dọ̀ wọn. Ìyá yìí máa wá ń bá mi sọ̀rọ̀ pé á gbogbo èmi àti ìyàwó mi la máa ń lọ ọ̀dọ̀ ìyá yẹn. Ìyá yìí máa wá ń sọ fún wa pé á kí máa ń sọ fún ìyàwó mi pé á ṣe dáadáa sí ọkọ rẹ o, ájò kò lè jèrè ọmọ.
Allahu Akbar.
Ó ní àwọn tí bàbá àwọn àáfàá ni bàbá àwọn, ó sì níyàwó mẹ́ta. Ó ní ṣùgbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí bàbá àwọn fẹ́, ó ní ìyá àwọn olówó àwọn tí máa ń lo oko tí wọ́n máa ń ta èlùbọ́ ta
Dàrúkẹ́.
Ó ní tí àwọn bá wá lọ oko, tí bá ń lo oko, tó bá jẹ́ pé àpò kan ní mú lọ oko, bàbá àwọn lè pè pé á nínú àpò kan tó mú lọ oko yìí, ò sì yá mi múrí márùn-ún bẹ́ẹ̀.
Ó ní ìyá àwọn wá fún bàbá àwọn ní múrí 5 yẹn.
Allah akbar.
Ó ń tọ́wá wá dé oko, ọjà tí ó kó wálé ní ó ju oní ₦1,000 lọ.
Tó bá sì gbápò kan ní lọ tí ò fún
ẹ̀sáǹpù tí ó bá mú àpò kan òun lọ, àtọ́ bá mú múrí 5 lọ. Ó ní ṣùgbọ́n ọjọ́ tí àwọn bá ṣe yẹ̀ǹgá sí bàbá àwọn pé owó tí mo fẹ́ fi ra ọjà ní kinní kan, ó ní wàláhì ìyá àwọn jẹ gbèsè wá látòkò.
kò lè tó mi Allahu Akbar.
Ó ní ṣùgbọ́n àwọn ìyàwó méjì yòókù, ó ní bàbá àwọn ò ní.
Kábíyèsí Ọlọ́run.
Ó ní wàláhì tí bàbá àwọn bá fẹ́ jáde ńgbà mí, wọ́n lọ kí aṣọ mọ́ bàbá àwọn lọ́rùn báyìí.
Allahu Akbar. Ya salam.
Àsìkò tí àwọn àlejò bá dé ni wọ́n máa ń gbé wàhálà kó bàbá àwọn.
Subhanallah, subhanallah.
Ó ní ṣùgbọ́n ìyá àwọn, ó ní wàláhì táwọn ọba róúnjẹ jẹ, ìyá àwọn mọ àwọn lè mú gàrí, àwọn ó sì jáde bí ẹni tó di àmàlà.
Hey, Abiyamọ òótọ́.
Ó ní wàláhì azim nísìn, gbogbo àwọn máa jà sí pé mọ́kà tèmi nìyá mi ọ̀ lọ lọ́dún yìí. Ó láwọn ọmọ yòókù, wàláhì wọ́n mú gbó kí wọ́n ṣe ń ṣe
Kábíyèsí Ọlọ́run. Inna lillahi wa inna ilayhi raji'un.
Ó máa wá ń fi ń ṣe àkàwé fún ìyàwó mi pé ah, ṣe dáadáa sọ́kọ rẹ o, ṣe dáadáa sọ́kọ rẹ o, ṣe dáadáa sọ́kọ rẹ o.
Inna lillahi.
Ìmọ̀ ṣe dáadáa sọ́kọ, wàláhì ìmọ̀ jẹ́ kọ́ mọ́ sóríire ni o. Gẹ́gẹ́ bí orin tí àwa dá pé
Adúpẹ́ pé a níyà rẹ̀ tó bí wa tún ń tà wá ṣe. Bí ìyá ò bá ṣe dáadáa, bóyá lọ́mọ lè ṣoríire.
Salamu alaikum.
Wa rahmatullahi wa barakatuh.
Ẹ rí i pé ètò náà ó kí pọ́pọ́, ó tún oyin tún kán sí i, oyin kán sí i. Ẹ rí i pé brọ́dà wa Adébáyọ̀ Musa Àgbáyé, òun ni wọ́n tún bá wa kín ìyá wa lẹ́yìn. Ẹ sì rí i pé ìgbà míì ọwọ́ ẹni èé tó ẹ̀yìn dáadáa bí èèyàn bá fẹ́ họ, ẹni ẹlẹ́ni ní bá ní tún ẹ̀yìn ẹni.
Allah akbar.
Àdúpẹ́, àdúpẹ́.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah.
Ní kó di pé a mọ̀ fi èyí ṣe ìlọ, a rí i pé wọ́n ta bá ṣe bíi pé kò kàn mí, kò kàn mí, ń ṣẹ̀wò mọ́ni lára, ṣùgbọ́n àmọ́.
Allah akbar.
Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wa a kúrò ní inú ilé, à ń jáde, à ń jẹ, ṣùgbọ́n àgbà ipá àwọn kan ń bẹ lóko. Tó yẹ pé àwọn ni wọ́n ń ṣe wàhálà ọgbọ́n ohun tá à ń jẹ, ohun tá à ń mu.
Yes, salam.
Sàwọn tó wọ́n ń ṣe wàhálà ohun tá à ń jẹ àti ohun tá à ń mu yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn lé ní wọ́n ti ń sá kúrò lóko. Nítorí pé kí ni wàhálà jàmbá
Àwọn bòròró Fúlàní.
Fúlàní òun ní ń dà wọ́n láàmú. Ǹjẹ́ ẹ̀yin ìyá wa, torí pé ẹ̀rí pé à ń sọ pàtàkì ìwà tí ìyàwó bá wù sí ọkọ, ìlápa wo ni ó là lára
ọkọ, ọmọ.
Sọ bí nǹkan yìí sì ṣe rí, ẹ rí i pé a ní ẹnì kankan tí a lè ké pè àbí tí a lè sádi tó ju Ọlọ́run lọ. Ìmọ̀ràn wo lẹ́gbàá àwọn olórí wa, àwọn aláṣẹ wa lórí ọ̀nà àti mójútó ilẹ̀ wa, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, tí òfin ní di pé àmọ̀ sákàkiri wọ́n máa fi di wà wá? Kí ni ìmọ̀ràn tí ẹ fẹ́ gba àwọn olórí wa? Torí pé tẹ̀wọ̀n pé àwọn olórí wa inú ilé kan ni wọ́n ti jáde wá. Ìyá kan ló sì bí àwọn náà. A sì yàn wọ́n pé kí wọ́n jáde kí wọ́n lọ ṣe aṣojú wa. Torí pé gbogbo ọ̀nà tí ìyá bá ń gbà jẹ wá fún lè kọ̀yà fún wa, ṣùgbọ́n Ojú kejì la rí lẹ́nìí débi pé ọ̀tọ̀ ni ohun tí wọ́n ń ṣe.
mójútó.
So kí lẹ kọ́kọ́ rí sí i? Ṣé ìdààmú tí wọ́n ń dà wá láàmú yìí, ṣé ó dáa bẹ́ẹ̀ ni? Ṣé ó dáa ká mọ wò rẹ bẹ́ẹ̀, ká mọ fẹ̀sìn ṣe é láwọn tó yẹ pé àwọn tó ń sì ń bá wa jà yìí, ẹ rí i pé kọ̀ọ̀kan wọn ò mọ mùsùlùmí, yàtọ̀ sí Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ ni wọ́n mọ Mùsùlùmí sí yàtọ̀ sí Babaláwo.
Ẹlẹ́bọ.
Kò sẹ́lẹ̀bọ̀ ìyá wa, torí ètò láwà. Gbogbo wa Ọlọ́run ni à ń sìn, Ọlọ́run ló sì mẹ́ni tí ń sìn.
Là ń ké pé. ń sìn òsèlú aláwọ̀ wọlé àmì.
Sọ látara bẹ́ẹ̀ wọn ọ̀dẹ́nì kẹ́kẹ́ mọ̀ yàtọ̀, Yorùbá wa Yorùbá wa ni. So ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà àwọn tó jẹ́ adarí wa? Ó di ọ̀dọ́ yìí, ìyá wa.
Tọ́ gbogbo nǹkan Ọlọ́run náà la ké pé o. Àwọn náà ń gbìyànjú, kì í ṣe pé wọn ò gbìyànjú, wọn Ọlọ́run sọ ní ìṣẹ̀lẹ̀ ni. Gbà tí ọba sí dáadáa mọ́, wọ́n ní tóhun tó téèyàn bá ń jẹ bá tán, ohun tí ọ̀dà lèèyàn padà mọ̀ jẹ. Bó jẹ́ pé àwọn tá à ń kúkú yàn lé lórí yìí ná, èrò ọkàn wọn ni pé àwọn lọ́n tún ṣe. Àwọn tí ń sì ń ba nǹkan jẹ́ pọ̀jà àwọn tí ń tún ṣe lọ. Bí wọ́n bá dé lu aká tí wọ́n bá ṣe bí aká, kí lọ́kàn ni o, òkùnkùn ọmọ gé wọn lọ́wọ́ làwọn náà fi ń káwọ́ bọnú. Kò sí nǹkan méjì tá a ṣe o, àwa tá à ń bẹ́ lù láàmú ṣàdúrà fà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ ni, torí ìbínú Ọlọ́run gan kọ́nà gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí. Ayé ìgbà kan Fúlàní daran sínú oko, ṣùgbọ́n wọn ò ní jẹ́ ọjọ́ nǹkan jẹ́ nǹkan oko. Pọ̀pá kan bẹ tó jẹ́ pé tí wọ́n bá ti fi ná ìgà ẹran, yóò kọjá ni, kò ní débi oko. Ṣùgbọ́n nísìnyìí fúnra ara wọn náà ni wọ́n ń sànkí oko bọ́lẹ̀, wọ́n sì ń pàṣẹ fún wọn tí Fúlàní bá ti ṣe ẹran ti mọ ohun tó wí, wá jẹun ló pè ní. Lópin ìgbà tó bá sì ti ní kí wọ́n wá jẹun, àwọn ọmọ jẹun lọ náà ni. Oúnjẹ tí wọ́n bá wá ń jẹ lọ́hùn àti darí wọn padà pé mọ̀jẹ̀ mọ́, ó ṣòro fún Fúlàní torí ó ti na pọ̀pá nù, àwọn sì ti ń ṣe tiwọn lọ. Àmọ́ bẹ lọ́hùn ní gbogbo wa lábẹ́ lọ́hùn ohun tó dé yìí, ogun bẹ lọ́hùn fún gbogbo wa ni o. Gbogbo wa pápátá lábẹ́ lọ́hùn lórí nǹkan tó dé yìí. Tá a bá bẹ lọ́hùn, á kàn mọ́ ọba yìí lásán náà ni. Ìjọba ò ní nǹkan kan tó fẹ́ ṣe lẹ́yìn pé ká mọ̀ bẹ lọ́hùn. Lórí ìbẹ lọ́hùn gbogbo wa wà o.
Tọ́ àwọn fi àsìkò yìí dágbére fún àwọn ará ilé, kí Ọlọ́run tí ó ṣẹ̀dá wa, tó ní wá, tó mọ̀ wá ní gbogbo àyè tá a wà, ní gbogbo àsìkò sí àsìkò, kí wọ́n fi wálẹ̀ lórí gbogbo nǹkan tí à ń ṣe. Alájà, ẹ bá wa dágbére fún àwọn ará ilé.
Tọ́ a dúpẹ́ lọ́dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, àtẹ̀yin bàbá, àtẹ̀yin màmá wa pátá, àtẹ̀yin àfáà wa tẹ́ ń bá wa tẹ̀lé tó yìí lọ. A dúpẹ́ lọ́dọ̀ yín, àfàsìkò yìí kí yín pé ẹ ṣé, ẹ kú ìfẹ́ o. Ọlọ́run ò nífẹ̀ẹ́ yín náà ju bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa lọ. Gbogbo ohun táwọn à ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run tá à ń béèrè, Ọlọ́run ó ṣe fún wa nírọ̀rùn. Èyí tá a fẹ́ tá à ń sọ fọ́lọ́, Ọlọ́run bá mú kúrò. Yóò wọlá subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamu ala al-mursalina AlhamduliLlahi rabbil alamin. Alamin. Alamin.
A dúpẹ́, àwọn èèyàn wọlé láti bá wa dá sí ètò. Akí alájà wa Ọlábísí Tausfat, àmọ́ tí ẹ ti ń wò wá, ṣùgbọ́n a mọ̀ pé ẹ tẹ̀lé ètò wa. Ọlọ́run tí ó ní tó ní àwa náà yóò wà pẹ̀lú yín.
Allahumma amin.
Gbogbo àwọn tí wọ́n wò wá láti ilé látòkò ògbó yín pátápátá la kí. Ètò wa Ènìyàn Láṣọ Ara Mi, èyí tó jẹ́ pé alájà wa Hajara Popular, àwọn ni wọ́n jẹ́ ẹni tí ó ń bá wa sọ̀rọ̀, tí amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn sì jẹ́ ọ̀gbẹ́ni Adébáyọ̀ Musa Àgbáyé. Sọ Ọlọ́run tí ó ní ayé àti ọ̀run yóò mọ̀ bẹ pẹ̀lú gbogbo wa.
Allahumma.
Alájà wa, ètò wa yìí wọ́n wáyé ní ọjọ́ Àìkú tí olóyìnbó ń pè ní Sunday, tí Lárúbáwá ń pè ní Àlàádì, àti ní aago 8 sí aago 9. Tó bá sì di Ọjọ́ Wednesday tí a mọ̀ sí ọjọ́ Ọjọ́rú, sọ tí wọ́n máa ń pè ní Àlárúbà. Sọ ètò yìí, ètò wọn wáyé bákan náà. Oríṣiríṣi ètò ló sì ń lọ lórí ẹ̀rọ wa. Ẹ bá wa jẹ́ káyé ọmọ torí pé tiwa làṣà, tiwa lè tò, tiwa lè ṣe, tiwa làṣà, tiwa lè tò, tiwa lè ṣe. Àìdè wa ó sì jẹ wá lógún, ilẹ̀ wa ó jẹ wá lógún, torí pé àníbìkan ta lè lọ, a sì níbìkan ta lè sá sí ju ilẹ̀ wa náà lọ. Sọ Ọlọ́run kí ọba wa lọ́ra ẹ̀mí Alájà wa Hájára àti gbogbo àwọn tí wọ́n kùn wọ́n lọ́wọ́ lórí ètò yìí. Ọlọ́run jẹ́ kí ó dára fún ẹnì kọ̀ọ̀kan.
Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Níparí àwọn ọmọ sọ pé wàlà sáwọ́fà
Yutika rabbuka
fatarda. Wàlà sáwọ́fà
Yutika rabbuka fatarda.
Èdè lápá àlàsọ̀hún, ṣùgbọ́n ní èdè Yorùbá wọn táà sọ pé Ọlọ́run ọba Olódùmarè yóò padà sí oore kan fún ọ, ìpè pé yóò mú ìdùnnú àti ìyọ́nú wá sínú ayé rẹ̀. Àwọn ọmọ fi èyí ṣe lọ, àwa ní ẹ mọ̀ wò, ẹ̀yin náà làwa náà mọ̀ bá, torí pé tòlódùmarè làṣẹ, tòlódùmarè lọ̀rọ̀, tòlódùmarè nìwà, gbogbo ohun tá à ń ṣe láyé lábẹ́ àkóso Olódùmarè ni. Olódùmarè ti ń bẹ láti ìgbà tí ìpìlẹ̀ṣẹ̀ ayé ti wà, àwọn bàbá wa sì dá Ọlọ́run mọ̀, torí pé gbogbo ohun tó ń ṣe pátá Ọlọ́run Olódùmarè ni. Ọmọ yín orí adé Ìpọ̀sọ́lá Àjẹtẹ̀lú àti iléeṣẹ́ wa tí a mọ̀ sí iléeṣẹ́ Agloglo, òun ibi tí a wà tí a ti ń bá yín sọ̀rọ̀. Sọ Ọlọ́run tó ní ayé àti ọ̀run yóò wà pẹ̀lú oníkálukú wa. Àwọn ọmọ fi èyí ṣe lọ, kí Ọlọ́run tó ní ayé àti ọ̀run ọmọ ọbẹ̀ pẹ̀lú gbogbo wa. Agloglo TV, ẹ̀yin ẹ tẹ̀lé wa lórí YouTube, ẹ tẹ̀lé wa lórí Facebook, ẹ sì lè pè wá sórí ẹ̀rọ ayélujára. Ẹ mọ̀ pè wá sórí 07032331690. Lórí nọ́mbà yìí náà lẹ́mọ̀ pè wá sí tàbá wà lórí ètò tí ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀, àbẹ́yìí bá fẹ́ dá sí ètò. Ọlọ́run tó ní ayé àti ọ̀run yóò wà pẹ̀lú wa. Ó di ìgbà kan náà, wàlà sáwọ́fà yóò ti ka rọ́bùkà fàtẹ̀rẹ̀.
Yóò
Subhana rabbina.